Ẹ jẹ́ kí n máa kí yín káàbọ̀ lénìí sí orí ètò tí a pè ní ètò Time and Tide. Ṣé ẹ mọ̀ pé mi ò mọ Yorùbá Time and Tide? Mo ti Google ẹ̀, mo ti wádìí ẹ̀, mi ò mọ ìtumọ̀ ẹ̀. Ṣùgbọ́n lórí ètò lénìí, ẹ má gbàgbé pé ní tá à ń sọ lórí ètò yìí, a gbétò yìí kalẹ̀ fún àwọn tó ti jápa àtàwọn tó fẹ́ jápa àtàwọn tó wà ní process àti jápa lọ́wọ́lọ́wọ́. A sọ wípé ní téèyàn bá mọ̀ lèèyàn mọ̀, ní téèyàn bá mọ̀ kò mọ̀. Àwọn kan ti mọ̀ torí wọ́n ti rìnrìn àjò yẹn, ó dán fún wọn gan-an, ká má sọ míì. Kí ni wọ́n là kọjá? Ọgbọ́n wo náà dá sí? Ṣé wọ́n tiẹ̀ ti mọ̀ pé bó ṣe fẹ́ rí nìyẹn kó tó débi tó ń lọ? So n tá a máa sọ lórí ètò yìí nìyẹn. Àlejò wa lénìí, àpé tí mo sọ lánàá, mo ní àlejò wa tèmi obìnrin ni, ẹ má worry. Àlejò wa tèmi ọkùnrin ni wọ́n, obìnrin tó ni wọ́n. Tẹ́ bá ti introduce wọn tán sí, ẹ mọ̀. Ẹ má gbàgbé wípé ẹ lè subscribe sí channel yìí, dẹ̀ ní kẹ́ sọ fọ́rọ̀ yín kó wò bí ọ̀rẹ́ yín yẹn tó fẹ́ travel, kó tó travel, sáré lọ wò ó kó o lè mọ nǹkan tó fẹ́ bá ń bẹ̀ o, àti oríṣiríṣi nǹkan míì tá a máa sọ. Ìpele wà tá a máa béèrè béèrè bí eré gélé ni lọ́wọ́ àlejò wa. A fẹ́ mọ̀ bóyá wọ́n ti gbàgbé ilé. Iṣẹ́ mọ̀ padà sọ lórí ètò yìí pé ẹni tó bá sọ ilé nù, ó sọ àpò ìyà kọ́. Èmi dẹ̀ mọ̀ pé àwọn àlejò mi ó ṣọ́ ọ̀bàjẹ́ wọn lápò ìyà torí pé wọn ò sọ ilé nù. Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí i. Àlejò mi lénìí, òṣèré ni wọ́n o, ṣùgbọ́n lénìí àti ẹ̀ ní sọ nípa iṣẹ́ òṣèré tí wọ́n ń ṣe rárá, ní sọ́ńpa ẹ̀, torí n tó wà lẹ́yìn ọ̀fà ó ju èje lọ, ṣùgbọ́n kò wá sí bá wa ṣe fẹ́ sọ náà tá à ní gbàbẹ̀ kọjá. Àlejò mi lénìí, Mistura Asunramu ni. Ẹ bá ń gbọ́ gbajúgbajà òṣèré, àwọn jàǹkànjàǹkàn nínú iṣẹ́ fíìmù àgbéléwò, mo sì gbà yẹn bẹ́ẹ̀ ni, fíìmù àgbéléwò ni wọ́n. Bàbá ní ká máa kọ dòsí àwọn, ẹ wò, ilẹ̀ àkún o, ilẹ̀ àkún o. Mistura Asunramu òun ni àlejò wa lénìí. Àwọn tún ń pè wọ́n ní orúkọ tó pọ̀, Misty Misty. Ó yá, àfilẹ̀ wọ́n lọ, ẹ bá wa káwọn ará lé.
Ẹ kú lé, ẹ káàbọ̀, ẹ káàsán, ẹ káàárọ̀, ẹ kú ìyálẹ̀ta ní gbogbo ibikíbi tẹ̀ sí ń wò wá. Orúkọ tèmi ò tí ì yí padà, Mistura Asunramu. Wọ́n máa ń pè mí ní ọmọ ṣàṣọrẹ́ Asunramu ewu ò sí. Wọ́n máa ń pè mí ní Yèyé Amúlùdùn number one. Ẹ tún lè pè mí ní Fàlẹ́ Olómi. Kò sórúkọ tẹ pè mí tí mi ò jẹ́. Entertainer lọmọ mo wà ń bí.
Ó wà nílẹ̀. Ọ̀túnba kò gbélégbèlè mi ń jẹ́ ọ̀túnba lásán ni torí mi tí ìjáwé oyè. Mo kàn ti gba lẹ́tà ọ̀túnba ni, mo ti gba lẹ́tà rẹ̀. Mo sọ fẹ́ nìkan pé ìlẹ̀kẹ̀ yìí, kábíyèsí wọ́n dí ìṣẹ̀lẹ̀ sí mi ni, torí mi tí lọ gbéwé oyè, ṣùgbọ́n wọ́n gba lẹ́tà ẹ kó lè mọ̀ bó ti dọ̀túnba. Ẹ káàbọ̀ sórí ètò lẹ́ẹ̀kan sí. Mistura, kò ní séwu, ẹ má worry, kò séwu. Ibi tí màá kọ́ béèrè lélẹ́yìí, á ti tó bíi ọdún mélòó tẹ́ ti wà nílùú Amẹ́ríkà?
Tá bá ń kà ní méní méjì lọ́dún yìí ṣáà ń lọ pọ́dún 10.
Yéè, ah!
Bí a bá bímọ gan-an, Bẹ́ẹ̀ ni.
Ó ti darúgbó báyìí. 10 years, no be play o. Àwọn kan sọ pé ṣé àwọn ará Amẹ́ríkà náà invite ní, ẹ má worry, àwọn ará Canada náà ń dóde wá, àwọn ará London ṣe sọ pé gbà wọlé wá sọ́dọ̀ àwọn ni. Èmi ìta àbálẹ̀ wá máa ṣe Zoom interview fún yín. Ṣe gbọ́, owó London jìnnà díẹ̀, ticket yẹn gara bọ̀, ẹ má worry, àbá máa lọ náà, a máa lọ papọ̀ náà ni. 10 years yẹn, ìgbà tẹ́ fẹ́ relocate sí America, ṣé ó wù yín ni, àbí ẹ kàn wò pé wò ó, mò ń lọ, àbẹ wá síbi lẹ́yìn pé wò mo ṣe débì ìwò mi ò lọ mọ́jọ wọn bí yín da, àbẹ kàn wò pé, you know what, it's time to go?
Ìgbà tá a wá, a wá bí ìgbà tẹ pé òkè, ẹ jẹ́ káwa náà ṣeré lọ. So ìgbà tá a dẹ̀ wá yẹn, a wá pẹ̀lú àwọn ọmọ. Ṣẹ̀dẹ̀ mọ̀ pé wọ́n ní ọjà tọ́mọ bá ti wọ̀, kẹ́ tó consider anything, a gbọ́dọ̀ máa consider àwọn ọmọ yẹn. So àwa lóòótọ́ lóòótọ́, àjókòó. Ìgbà tó ṣe díẹ̀, èmi bẹ̀rẹ̀ sí wò pa ẹ wá, báwo ni gbogbo ilẹ̀ ṣe dá báyìí? Àmàréré tíátà ṣe ń bí gbogbo ẹ̀ máa tiẹ̀, because ìgbà tẹ́mi tiẹ̀ dé yẹn, kò tiẹ̀ wá sí anything entertainment tó ń lọ lọ títí, ju wípé the only person tí mo kó máa ṣe entertainment òun ni Victory tó máa ń ṣàǹkárá festival.
tó máa ń Ṣàǹkárá festival.
Wọ́n invite mi gbà yẹn náà pé kí n wá ṣe gbogbo ẹ̀, àwọn nǹkan kíkẹ́ tí mo mọ̀ kó máa ń ṣe nìyẹn. Ìgbà tó wáyà la wá wò pé, ah, kí ló dé tá a bá wà ń bí náà, a lè continue entertainment yìí without ipe ká wà nílé ká tó lè ṣe. So mo fi mọ̀ pé gbogbo ìlú téèyàn bá wà lè ti ṣe entertainment. So reason tẹ́mi ṣe wò pé wo mi ṣàdẹ̀rẹ̀ fún àwọn ọmọlẹ̀ kí n lọ lé, tí n bá ń padà bọ̀, báwo ni màá ṣe, kí ni ojú wo ló fẹ́ fi wò mí lọ́hùn pé níbo ló tún ń lọ?
Ló tún ń lọ.
Alákọ̀ọ́kọ́, oko wọn lẹ̀ ń bẹ̀.
Dẹ̀ sáwọn ọmọ kéékèèké yìí ṣọ́ṣe fi lẹ̀, òun lèmi náà ṣe rò pé ó dáa, jẹ́ kí èmi náà jókòó táwọn ọmọ mi, kí n tọ́ nǹkan mi, because ìkan gbọ́dọ̀ fi kan, èèyàn gbọ́dọ̀ fi kan lẹ̀ fún kan ni. Tó bá wò pé òun lé tíátà, òun lé career, ó fẹ́ tọ́jú ọmọ, ibi nǹkan méjèèjì yẹn ò dẹ̀ sí níbì kan náà, ìkan ló máa fọwọ́ mú. So tó bá wá rí i pé o lè balance ẹ̀ up níbi tó wà yẹn, wà wá máa ṣe díẹ̀díẹ̀. Ìyẹn ló mú mi dúró títí di time yìí tí mo ṣe wà ń bí pẹ̀lú wọn.
Fún ẹ̀yin tẹ́ ẹ wà lé, tẹ́ ẹ ṣẹ̀fẹ́ wò pé èmi náà fẹ́ sọdá, àwọn tá a mú lè ní àwọn ńlá ni ṣe é mọ̀dí. Ó ṣeé ṣe bóyá entertainer ní ẹ tí wọ́n náà sọ pé, "Well, I think it's time for me to go. I just want to go." Ẹgbẹ́ experience eléyìí lé ní ìyá tún ni wọ́n o. Ẹ̀yin tẹ́ ẹ lọ́mọ létí pé mo fẹ́ lọ, ṣé kí n fọmọ làbí kí n má fọmọ lọ? Ẹgbẹ́ experience ẹlẹ́ẹ̀kẹta, ìyàwó ni wọ́n o. Ó tiẹ̀ tí wá pí àwọn àtọkọ wọn náà wá àti láwọn kan lóye tó jẹ́ pé àwọn nìkan náà wà, ọkọ wọn wà nílé, ọdún 10 rèé wọn yọ̀rọ̀ kọ wọn sójú. Nǹkan sọ pé God bless you ma, ó ní ẹ̀mẹ́. Àdúgbò wo lẹ gbé ní Nàìjíríà kẹ́ tó travel sílùú Amẹ́ríkà?
Tó bá yẹ pé ibi tí mo gbé kí n tó Kí n tó marry, mo gbé ní Èbúté Mẹ́ta kékeré.
Marry.
A kó lọ Sùúrùlérè. Láti Sùúrùlérè yẹn, mo wá move lọ sí Ìsọlọ̀. So Ìsọlọ̀ yẹn ni mo gbà sọdá wá sí Americanos.
Tó padà sọ wá síbi Ìsọlọ̀, ibi tán forí tèmi sọlẹ̀ sí nìyẹn, ní Ìsọlọ̀ pákó.
Ah, àyàn.
Bá ti kọjá, ṣé kí wọ́n pọ̀ ẹ̀rọ popular kan, ìyànà kan wà tó popular báyìí, a máa gbà náà jà kọjá down ká tó dé first gate, second gate. Lọ́n ṣàánú wa. Mistura, ńgbà tẹ wá dé, bẹ́ẹ̀ ṣe dé báyìí, gbogbo ẹ̀ wá bọ́ sí rọrùn. Bẹ́ẹ̀ kàn dá Amẹ́ríkà, inú yín dùn pé, "Ah, Olúwa ó ṣé o." Ẹ kàn ń ṣe yùngbà lọ, àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ ni. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Olúwa ṣeun.
Ìgbà tá a dé, níwájú Ọlọ́run àtẹ̀yàn, ìlú kan la kó lọ. Ìgbà tá à ń bọ̀ gan, àwọn òyìnbó gan rí wa ní airport, wọ́n béèrè pé, "Ah, ẹ wá, ẹ ní ìlú yìí lẹ́ ń lọ, Lubbock ní ìlú yẹn jẹ́." Àwa ń pè ní Lubbock, àwọn ń pè ní Lubbock.
Torí yú wà nú ẹ̀.
Yóò wà náà ẹ̀, Lubbock lọ́dọ̀ tiwa.
Bọ́ọ̀kì ló yẹ kó jẹ́ lọ́dọ̀ tiwa.
Ó kọ́ dàbí tí wọ́n bá sọ Arkansas làwa ń pè wọ́n ní Arkansas ní àwọn kí ló dé ẹ máa pè láńkì?
I N ibẹ̀. I àti N tó wà ní.
Akan làwa rí. So lọ́jọ́ náà, Abáṣà sọ pé, "Ah, a fẹ́ lọ ṣeré ni, à ń lọ ṣeré ní Lubbock." Ah, ìlú yìí ò ń ṣe ìlú tó fi ń ṣeré, kò sí anything tó wà entertaining nílùú yẹn. Ibẹ̀ dẹ̀ ni ẹni tó bá wa ṣe pé ká wá bẹ̀, ibẹ̀ ló ń gbé. Bá ṣe wò pé ok, ibẹ̀ làwa ń lọ, ó jẹ́ ìlú eré, kò jẹ́ ìlú eré. La bá kọjá síbẹ̀, ló bá di ìlú òyìnbó. Ibẹ̀ yẹn, àwọn òyìnbó nìkan ló ń gbé bẹ̀. Ọjọ́ Christmas, inú ilé la máa tá máa wò báyìí. Ọjọ́ New Year, inú ilé la máa wò tá máa wò. Snow máa ti kún gbogbo ẹnu ọ̀nà, láì ṣe pé à ń gbé New York o. Texas yìí náà ló wà o.
Irọ́ ni o.
It's 5 hours away No, Lubbock, Texas.
Mo ń believe pé ibòmíì mà ní.
Ibẹ̀ làwọn kọ́kọ́ dé gbára.
Tọ́.
So a rí i pé inú ibẹ̀ yẹn ṣá, ah, èmi ò like ẹ̀ because mi ò rí i pé mi ò ráwọn tí mo fojú jọ.
Àtúraká.
Ààrẹ entertainment ṣe tábàtì ẹ̀ la fẹ́ ṣe MC, ibo la fẹ́ lọ, ta ló fẹ́ pè wá láàrin ibi?
Òtútù yìí.
The only thing ta kàn máa ń ṣe ni pé kí n lọ sí swimming pool inú apartment yẹn. A bá ti lọ swimming pool títí, kó àwọn ọmọ lọ bẹ́ẹ̀, àdẹ̀mọ́ swim, àtúnkó wọn padà pé ká ṣáà tẹsẹ̀ bomi, ká lọ gym, ká rìn káàkiri, ká lọ ká bọ̀, a bá tún padà sílé.
Àti ẹ̀kọ́ ńbẹ̀.
But Christmas, New Year, ọjọ́ ọdún, inú ilé la máa wà. Òtútù ti pọ̀ jù, ah, enjoy ẹ̀, màá máa sunkún. Ah, Ta ló rán mi iṣẹ́ tí mo ń ṣe?
Kí ló sún mi wá bí?
Ṣé bí star ni mi lé, wọ́n mọ̀ mí Naija yìí o. Kí ni mò ń ṣe? Tí bá ti wá ní mo fẹ́ máa lọ, bàbá máa ní ẹ kò sí problem. Ọjọ́ tó bá ti lóò fẹ́ lọ, màá bẹ́ẹ̀ ra ticket. Wọn náà kò dá o. ó tiẹ̀ káànú mi, báwo mo ṣe máa ṣe ẹ́?
Àwọn ọmọ
Ebi wọn ló lóò fẹ́ lọ.
Ló fẹ́ lọ.
Ìwọ fèmí lẹ́ẹ̀bí kí wọ́n bá kádà rẹ̀ lọ. Ah, ó dáa, jẹ́ n tún dúró, tó bá tún yá màá tún rò ó. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run gbàkóso. Àwa kúrò ń bẹ̀, àwa lọ sí ìlú mi, ìyẹn Dallas làwa kó sí. Àtàkó sí Dallas náà, à ń bẹ̀rẹ̀ díẹ̀ díẹ̀, wẹ́rẹ́wẹ́rẹ́ ni o. Ṣé kí n máa bá lọ àbí ká máa sọ lọ lẹ́ẹ̀kan?
Wẹ́rẹ́wẹ́rẹ́. No, wẹ́rẹ́wẹ́rẹ́ yẹn ni mo fẹ́ gbọ́, wẹ́rẹ́wẹ́rẹ́.
Wẹ́rẹ́wẹ́rẹ́.
Ní tó túmọ̀ sí ni pé tẹ́ ẹ bá débì kan, ẹ má tẹ̀lé báṣubàṣu. Bí wẹ́rẹ́wẹ́rẹ́ yẹn ni mò ń dúró dè. Kọ̀sígbà tó mọ̀ pé tí wọ́n bá dé ìlú kan, wọ́n ní tẹ́ bá dá Amẹ́ríkà báyìí, owó wà everywhere, bẹ̀rẹ̀ iṣẹ́ kó máa mú lọ́ntì ẹ̀ ni. Ṣùgbọ́n wẹ́rẹ́wẹ́rẹ́ ni.
Ah.
Ìgbà tẹ́ dé, iṣẹ́ tíátà lẹ́ ń ṣe Nàìjíríà. So tíátà yẹn ló ń wù yín ṣe, bùbá tẹ́ dé bí kò tí a anything bí. Iṣẹ́ tẹ́ wá kọ́kọ́ ṣe, iṣẹ́ tó wù yín náà ni, àbí?
Ah. Ipe mo kọ́kọ́ ṣiṣẹ́ nílùú yìí, kò mi tí mi tiẹ̀ tèmi ríṣẹ́ torí kò sí nǹkan tí mo fẹ́ fi ṣiṣẹ́.
Fẹ́ fi ṣiṣẹ́.
So mo wá ń ṣe MC. Nǹkan tó jẹ́ kí n máa ṣiṣẹ́ MC gangan ni because ní Nàìjíríà mi kì í ṣiṣẹ́ MC, but kò ń ṣe pé mi tí ì ṣe é rí. Mo ṣe àwọn voice over táwọn èèyàn máa ń ṣe, voice over artist nínú studio. Mo ní àwọn agency tó máa ń pè mí fún àwọn nǹkan yẹn.
Studio.
Mo ṣe àwọn kíni modeling, mo ṣàṣe àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn tẹ́ pé àwọn TV commercial mo máa ń ṣe. Apart from theatre acting, mo ṣe, in fact, wẹ́rẹ́ tí mo fẹ́ travel yẹn, mo ní opportunity láti bẹ̀rẹ̀ sí ní ṣe soap opera àwọn English ní orí TV, tó jẹ́ pé soap opera ní series ó wà lórí ìkọ́nú ẹ̀ wà lórí YouTube. So mo kàn wò pé àṣé gbogbo opportunity ni mo kàn máa lose. Ìgbà tí mo wá débí, mi rí irú iṣẹ́ yẹn ṣe. Mo wá wò pé okay, jẹ́ kí n bẹ̀rẹ̀ sí ní sọ pé mo máa ń ṣe MC, mo máa ń ṣe gbá, mo máa ń ṣàgbọ̀n. Mi ṣe bẹ̀rẹ̀ sí ní ṣe àwọn yẹn nìyẹn. Àwọn kọ̀ọ̀kan máa ń pè mí pé okay, wá ṣe báyìí, wá ṣe báyìí. Àwọn kọ̀ọ̀kan náà wà tó máa ń pè mí fún fíìmù. So ìgbà tí mo dé, àwọn nǹkan tèmi kàn fi jẹun nìyẹn.
Ah, tí ó pè ẹ̀yìn gbà yẹn.
Àwọn nǹkan tí mo fi jẹun nìyẹn. Then ìgbà tá a dé yẹn náà, ẹ mọ̀ pé wọ́n máa ń sọ pé tẹ́lẹ̀ bí táwọn èèyàn míì bá dé, wọ́n máa ń gbé lọ́dọ̀ èèyàn. Àwọn ò gbé lọ́dọ̀ èèyàn rí.
Irọ́ ni o.
A gbé lọ́dọ̀ èèyàn rí. Wọ́n ti gbalé lẹ̀ fún wa.
Ẹ kówó wá gan láti Nàìjíríà.
Kò ṣe pa kówó wá, nítorí pé ẹni tí a bá ó ti ibi tó ń gbé tẹ́lẹ̀, ó fi ilẹ̀ pé tó rà ń bọ̀ pẹ̀lẹ́ bí òun ti wá ó níbòmíì.
Ó wá lọ gbà
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé ilé méjì lọ ní, ó nìkan fún ẹni tóun àti ẹjọ́ ń date, òun nìkan. So ẹni tóun àti ẹjọ́ ń date yẹn wá kó lọ́ba, òun gbàbẹ̀ yẹn fún wa.
Wá fi yẹn lẹ̀.
So òun ló sanwó ọbẹ̀ fún wa fún bí oṣù bíi méjì mẹ́ta kan nígbà tá a dé. So bàbá náà ní àwọn nǹkan tóun náà máa ń ṣe láàrin yẹn, ó máa ń ṣe àwọn bí àwọn drawing, art work, nǹkan kan. So gbogbo kinní wọn ń ta lórí internet. Bàbá yẹn náà ló máa ń bá wa ṣe. Ẹ ti mọ ẹni tí mò ń sọ.
Dáadáa. Mo tiẹ̀ rí yẹn dáadáa, mo rí àwọn art.
Ẹ dẹ̀ ti mọ ẹni tí mò ń sọ pé ó máa ń ṣe gbogbo ètò yẹn. Ah, ok.
Àsọ lẹ́yìn ètò.
So gbogbo àwọn nǹkan tá a máa ń ṣe nìyẹn. So then mo máa ń ṣe àwọn celebrity pé wọ́n fẹ́ ká wá sí event kan tó máa sanwó fún wa.
Àwọn àsanwó bẹ́ẹ̀ ni.
Ẹ̀hẹ́, celebrity appearance mo máa ń ṣe. So àwọn nǹkan tẹ́mi fi ń pawó nìyẹn. Gbà tó wáyà, mo wá wò pé mo lè ṣe movie náà. Mo wá ṣe movie. Nínú movie yẹn, mo wá ṣe premiere movie mi. Mo lọ ṣe ní Houston. Àwọn bàbá ti di kábíyèsí báyìí, Uncle Ṣọlá Ọláníyàn lọ ṣe kábíyèsí o, mo kí yín orí adé. Àwọn ni wọ́n lọ ṣe premiere fún mi gbà yẹn ní Houston. A ṣe Abia Award. Wẹ́rẹ́wẹ́rẹ́, mo bẹ̀rẹ̀ sí ní mọ àwọn èèyàn díẹ̀ díẹ̀.
Owó yìí bá ń wọlé, owó yìí bá ń dé.
Mo bẹ̀rẹ̀ sí mọ àwọn èèyàn díẹ̀ díẹ̀. Ó yá, àwọn náà ò pókè kíní yóò lọ o, owó yẹn ò lè sọ bill o. Àwọn owó tá, because iṣẹ́ ẹ̀kọ̀ọ̀kan ní iṣẹ́ entertainment nílùú òyìnbó, because kò ń ṣiṣẹ́ gbogbo ìgbà.
Ẹ jẹ́ kí n dá yín dúró bẹ́ẹ̀ Tá a bá padà dé, iṣẹ́ mi wo ni Mistura Asunramu ṣe ńgbà tó dé ìlú òyìnbó?
Àwa bẹ̀rẹ̀ sí í ṣiṣẹ́ mi.
Ó tiẹ̀ gbìyànjú gbà tóun dé, iṣẹ́ tó kọ́ yẹn wúlò fún un. Ní tá a ṣe sọ lánàá nìyẹn, tá a ṣe máa ń sọ gbogbo gbà lórí ètò yìí nìyẹn wípé iṣẹ́ ọwọ́ tó bá ń kọ́ Nàìjíríà, má fi sílẹ̀ o, ibi tó ń lọ ó lè wúlò fún ẹ. Tá a bá padà dé lórí ètò Time and Tide, iṣẹ́ wo ni Mistura ṣe ńgbà tóun dé ń tiẹ̀ tó san bill? Àfẹ́ dé. Ẹ káàbọ̀ padà sórí ètò Time and Tide. Àmọ́ kí n tó tẹ̀síwájú, ká tó béèrè ìbéèrè mi lọ́wọ́ Mistura Asunramu, ṣé ẹ mọ̀ pé mo sọ fún yín pé tá a bá kó èèyàn 1,000 sílẹ̀ tó kù ní Nàìjíríà tó lọ sí ìlú òyìnbó, kò bá jẹ́ London, kò bá jẹ́ Canada, àbí anywhere tí ò bá lọ, either Europe o, story oníkálukú máa yàtọ̀. Kò sí bó ṣe fẹ́ jọra pé àtẹ̀mí náà bó ṣe rí nìyẹn, ó máa yàtọ̀ ṣáá ni. Ẹ̀rí ń sìn Ọlọ́run bọ́tà búrẹ́dì tiwọn nìkan gbalé fún pé ẹ máa lọ fún bí oṣù 3. Àwọn kan láti airport náà ti ń béèrè pé àfà owó Uber tí mo fi gbé e láti airport délé gan á tún san tí wọn ò rí bẹ́ẹ̀. Ó túmọ̀ sí pé tí gbogbo wa bá sùn tàbá kọrí síbì kan náà, àwọn kan á hanrun, àwọn kan ò ní hanrun. Ṣùgbọ́n ká tó tẹ̀síwájú, Mistura, ẹ̀jọ̀, olóòtú ètò mi lórí ètò yìí, wọ́n ní orúkọ prógrámù yìí Time and Tide ni. Wọ́n sọ túmọ̀ ẹ̀ fún mi ní Yorùbá. Wọ́n ní gbogbo àlejò mi tó bá wá ló gbọ́dọ̀ sọ ìtumọ̀, kò ń ṣe ìtumọ̀, ẹ yí Time and Tide, ẹ yí padà sí Yorùbá. Àádẹ́ kọ sílẹ̀ torí àwọn kan wọ́n sọ tiwọn náà. So by the time tí a bá bẹ̀rẹ̀ fi tá a fi táwọn èèyàn bá ń wò ń lé, wọ́n á lè sọ pé according to Mistura, ohun tóun pe orúkọ ètò yìí rèé o. Ẹ tó bá rí bẹ́ẹ̀ jọ, kí ni Yorùbá Time and Tide? Kò sáàyè 50-50 o, kò sáàyè call a friend o.
Tá a bá sọ̀rọ̀ nípa time, à ń sọ̀rọ̀ nípa àsìkò.
Ṣe wá rí tide yẹn ni mi mọ ibi tí mo fẹ́ yí sí, ṣùgbọ́n tí bá máa lò ó pọ̀ wípé èmi lè gbé padà sẹ́yìn wípé ìgbà àti àkókò.
Ìgbà àti àkókò ní Mistura pé orúkọ ètò yìí ní titi ẹ̀, Time and Tide. Ìgbà tá a dẹ̀ dálẹ̀ tá a tún ṣà àti ìgbà àti àkókò kọ̀ọ̀kan náà ló túmọ̀ sí. Ibi tán sọ tide tí wọ́n sí àti mọ̀ bóyá ká tó parí ètò yọ Ọlọ́run á jẹ́ kan rí. Ẹ jẹ́ ká tẹ̀síwájú. Mistura, ẹ wá sọ pé iṣẹ́ tẹ́ fi bẹ̀rẹ̀ iṣẹ́ tíátà ń gbà tẹ́ ẹ entertainment generally, ẹ ṣe MC, ẹ ṣe star appearance ní event and all that. Àwọn daddy wa, àwọn náà ń ṣe a lot of things tí wọ́n ń tà online, tọ́lọ́run dẹ̀ jẹ́ kó bọ́ sí tí ojú ò tì wá. Orí ìlú òyìnbó yá mi lówó sí ń bẹ̀ tí ẹ bá ẹ nìyẹn.
Nigeria Limited.
Ọlọ́run, àṣírí dẹ̀ ń bò, ṣùgbọ́n ẹ débì kan wá wò pé wá kìíní yóò san bill. Ìgbésẹ̀ wo lẹ wá gbé lẹ́yìn yẹn?
Ìgbà yẹn àwa kúrò nílùú tá à ń gbé yẹn, àwa wá sáàárín èrò, sáàárín àwọn èèyàn tá a mọ̀, tójú wájọ jọra, tọ́rọ̀ wájọ jọra, tá a lè bá tò. So ààrẹ nìkan tí ó jẹ́ pé ìgbà tá a fẹ́ gbalé níbí, a tún ní difficulty. Alẹ́ nìkan tẹ́ pé ẹnìyẹn ti ń gbé nínú ilé ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, so òun fẹ́ move kúrò nínú ilé yẹn, so orúkọ ara ẹ̀ ló fi ń sanwó ilé lọ.
Ló fi ń sanwó ilé lọ.
Àwa wá kó wọbẹ̀. So ìgbà táwa kó wọbẹ̀ yẹn, orúkọ ẹni yẹn ló sì wà ń bẹ̀, àwa la sanwó ilé. Ìgbà tó yá, ẹni yẹn lease ẹ̀ tán, àwa continue. So àwa bẹ̀rẹ̀ sí ní gbélé yẹn. Ibẹ̀ yẹn, yàrá kan, sitting room kan, inú yàrá ní toilet and bathroom wà.
Odidi Mistura, òun la ṣe ń sọ pé tẹ́ ẹ bá ti dé lu òyìnbó, control reset ni o.
Bẹ́ẹ̀ ni.
Yàrá, inú yàrá kan.
Yàrá kan, sitting room kan, ṣópóló ṣópóló. Inú yàrá yẹn ní toilet and bathroom. So tálejò bá wá wá wá, inú yàrá ló ti máa wá tọ̀.
Inú yàrá náà fẹ́ wọ̀. Kéèyàn má lè láṣìírí.
Kí la ti fẹ́ kí láṣìírí?
Kò sáṣìírí mọ́. Òun náà mú un sọ yẹn, ó ti wọbẹ̀, òun ti lọ tọ̀.
Ó ti kí là ń tọ́jú.
Àgbọ̀ má dà lóhùn gbòòrò, mo lọ ilé ẹ̀, òun yàrá ẹ̀ ní toilet àti tiẹ̀ ní bẹ́ẹ̀dì tán sùn sí gan.
So òun ṣe máa ń sọ pé tó bá ní èèyàn ń lọ ìlú òyìnbó àbí èèyàn lọ anywhere, wọn kì í mú late comer. Níwájú Ọlọ́run àtèèyàn ṣá, ká máa dúpẹ́. Nínú yàrá kan tá ti bẹ̀rẹ̀ yẹn, yàrá kan ti sitting room kan àbí báàlẹ̀, one bedroom, one kíní kan, self contained.
One room apartment.
One room apartment.
Wọ́n ní half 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 bath àbí one bath.
Kò tiẹ̀ yé mi. Láti bẹ̀, a move sí oní two bedroom and two bedroom, one living room. Ìgbà tó yá, a kó lọ sí house tó jẹ́ three bed. Ìgbà tó yá, àràlé tó jẹ́.
Olúwa ṣeun.
So wọn kì í mú late comer.
Ilé yẹn ẹ̀ tí ra ẹ̀ tí ra solar ṣe wọn.
Wọ́n máa tó
Ẹ ṣì máa ra solar lọ́wọ́ company wa.
Mánu ìtún polówó lórí show mi.
Ẹ máa ra solar lọ́wọ́ company wa. Téèyàn bá ra ilé tí ò ní solar lórí ẹ̀ l'Amẹ́ríkà, kò Kò work.
Kò lè work. Okay.
Mistura wá láti Nàìjíríà, wọ́n dé síbi tí wọ́n ń gbẹ́dọ̀ èèyàn. Láti bẹ̀, wọ́n bọ́ sí yàrá kan. Yàrá kan ní ká pè, torí kò sí yàrá ṣe fẹ́ wà tí ò ní sí pálọ̀. A máa ń pè pálọ̀ Nàìjíríà, living room ń bí. Láti bẹ̀, wọ́n bọ́ sí two bed. Láti two bed, wọ́n rent home. Láti home, Nàìjíríà ti ra lé o, owó ti wà bí ṣẹ̀kẹ̀rẹ̀.
Alhamdulillah.
Ṣùgbọ́n láàárín ọdún 10, Olúwa ṣeun.
Ìrìn àjò yẹn ó lè púpọ̀ gidi.
Olúwa ṣeun. Ẹ jọ̀ọ́, ńgbà tẹ́ ń bọ̀ láti Nàìjíríà, ẹ̀yin ò ṣẹ́ náírà gan, torí wọ́n láwọn èèyàn máa ní àwọn ọmọ owó tó wà lákàntì mi ń sìn bí ọ̀ǹtà bíi 50 million ní.
Ṣé ìwọ tó ń bọ̀ tó jẹ́ pé almost gbogbo owó tó ní gan ló ti fi ra ticket? Àwa mẹ́rin màlájọ wá pọ̀. Almost gbogbo owó ta ní láti fi ra ticket. Ìwọ̀nba nǹkan ta ní gan ìmíì, ilé kan wà tá à ń ṣe ń gbà yẹn tó jẹ́ bí irú àwọn ilé tó máa ń pè ní ilé Jákàndé, tẹ́ pé wọ́n máa ń sanwó díẹ̀ díẹ̀ fún gọ́ọ̀mẹ̀ntì.
Àwọn sanwó l'apartment.
Mo lọ sanwó yẹn, a ti ń sanwó yẹn lọ tẹ́lẹ̀. A sọ fún wọn pé a fẹ́ kọ̀ tiẹ̀ kọ́ bá wa gbówó ta ti dá tẹ́lẹ̀.
Ẹbí tó yàn pípẹ́ ẹ̀ta lé nìyẹn, ọ̀rọ̀ tó wọ́n ń ṣe kọ̀ ẹ̀ta lé nìyẹn.
Because normally ó ti tó time tó yẹ kọ́kọ́ fún wọn key Pé kọ́kọ́ fún wọn key ẹ̀wọ̀n tó bá ti di, ẹ máa sanwó di time kan kó tó fún yín key ilé.
Lẹ́ẹ̀kẹ́ gbà padà. Rent to, no, pay to own.
Ẹ̀ tọ́kọ́ ó tó fún yín key ilé. So àti ìgbà key ilé, à ń sanwó yẹn díẹ̀ díẹ̀ pé kó dé stage kan. So ó ti ń bọ́ sí towards ìgbà yẹn, akọ̀rọ̀ wo pé, wo bàbá, ẹ má worry, àdúró ń bímọ for now. Ẹ jẹ́ ká gba kọ́kọ́rọ́, ẹ fún wa ní owó tá ti san, ọ̀nà máa yọ discount, ẹ yọ, ẹ má worry. So nígbà tó à ń bọ̀, àti almost fi gbogbo owó ta ní fi ra ticket, but kò ṣe pé bóyá owó tán o, torí pé ìwọ tó ń bọ̀ náà, o gbọ́dọ̀ lájẹsẹ́kù ìpè tó bá dọ̀hùn, kò ṣúọ̀ fún ẹ pé ẹ mọ ibi tẹ́ ń lọ.
ra
So owó wà ta lè lò, à ń ṣẹ́ dọ́là, à ń ṣẹ́ náírà sí dọ́là.
Nígbà yẹn náà, yà à ń ṣẹ́ náírà sí dọ́là.
Nǹkan tí mo fẹ́ Gbọ́ gan nìyẹn. So inter ń tẹnumọ́ leléyìí pé mo ní owó, ó wà lẹ́bi ṣẹ̀kẹ̀rẹ̀. Tó bá dé ìlú òyìnbó, kò ní fi ṣe country tó bá lọ, tó bá ń ṣẹ́ gbogbo náírà ẹ̀, tó ń ṣẹ́ sí owó tán, currency ìlú yẹn, tó ò ṣiṣẹ́ kun, náírà máa tán o. Wàá bẹ̀rẹ̀ sí ní pé àwọn pàdé yẹn lè jọ, ṣé lè sáré bá mi send kíní sí náírà account mi? Ẹni àwọn béèrè pé, "Ah, náírà account ló fẹ́ fi ṣe? Mo fẹ́ fi ṣe kankan ní." Irọ́ ló ń pa. Àlàyé ti kírẹ́mi tó wà ní rò dáadáa o, àní o máa wà o, rò dáadáa. Ní síta bá ní ká wá ro gbogbo ń tẹ́ ẹ là kọjá, tẹ́ ẹ là gbogbo lọ́nsìn, ṣé ẹ lè advice èèyàn pé kó máa bọ̀ nílùú òyìnbó
Ah, Ó tó bẹ́ẹ̀.
tó tẹ́ mí kanlẹ̀ tó yìí? Ẹ má máa dẹrù bà wọ́n náà, wọ́n máa rò pé ẹ̀fẹ̀ kan wá ṣoríire ni.
Irọ́, oríire wà lóòótọ́, ṣùgbọ́n ó ní iṣẹ́ nínú. Ó ní iṣẹ́ nínú. Bí ṣe wà, mi lè sọ bí tí mo ti ṣiṣẹ́, mi lè kà á mọ́ àwọn ibi tí mo ti ṣiṣẹ́.
Ṣé ẹ lè sọ díẹ̀ fún wa?
Ah, mo ti ṣiṣẹ́ caregiver dáadáa. Ìgbà tí mo wò pé
Ẹ pé mo sọ lánàá, ẹnìkan sọ pé caregiver, kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Àwọn tó máa ń tọ́jú àwọn arúgbó, tọ́jú.
Bẹ́ẹ̀ ni mo ṣe. Kò ń ṣe nǹkan tó fi ń bò ń bí ṣàṣà tiẹ̀ lẹ́ni tí ò ṣe.
Èmi tẹ̀ sá fúngbà tèmi dé ni, torí pé èmi tẹ̀ gbé ìwé wọlé, mo tún ń ṣàkọ.
Ẹ lè lo opportunity yẹn. So tẹ́ bá wá lo irú ìgbà tẹ́mi wá ń ṣe caregiver yẹn, mo wá wò pé, ah, ṣá máa wá jókòó sórí caregiver. Wọ́n wá pè kíní kan ní medication aid. Mo ní medication aid yẹn, oògùn ló máa ń ṣe ẹ́ẹ̀. So tó bá jẹ́ pé mo lè máa ṣògùn, wá ní, à, ó lè ṣe tó lóògùn yẹn o, tó o bá ṣe CNA certification.
Certification.
Ah, mo rò pé èwo tún ní CNA? Wọ́n ní CNA lọ́wọ́ máa kọ́kọ́ ṣe. Tó bá dẹ̀ ṣe CNA yẹn, o máa kọ́kọ́ fi ṣiṣẹ́ fún 3 months kó tó lè ṣe med aid. Target tèmi dẹ̀ rí med aid yẹn ni. So mo need láti bẹ̀rẹ̀ from the scratch. So mo ti ní experience níbi tí mo ti ń ṣe caregiving. Ibi tí ti ṣe caregiving yẹn, mo wá lọ sí school, mo wá lọ ń ṣe CNA yẹn. Bí ṣe ń ṣe CNA yẹn, mo ń ṣiṣẹ́ caregiver yẹn lọ o. Mo wá ríṣẹ́ sí nursing home. Àwọn èèyàn sọ fún mi pé, "Ah, nursing home, ah, iṣẹ́ burúkú ló wà iṣẹ́ nursing home." Mo ní, "Ẹ má worry, mo ní ibi tí mò ń lọ," because tó bá tún ní experience ní nursing home, med aid gan ò tún ní lè ṣe. So at the end of the day, bí ṣe ń parí med aid yẹn, mo ti ríṣẹ́ nursing home ẹ̀. Bí ṣe ń parí CNA yẹn, mo ti ríṣẹ́ nursing home yẹn. Mo wá ń ṣe med aid course yẹn lọ. Bí ṣe ń ṣe lọ láàárín ẹ̀ náà, torí bẹ́ẹ̀ náà wọ́n bá máa sign fún, wọ́n gbọ́dọ̀ máa sign fún ẹ pé kọ́ approve pé ó ṣiṣẹ́ ní ẹ̀hẹ́, ó ní iye hours gbọ́dọ̀ ṣe as a CNA certified person before kó tó lè ṣe med aid kìíní course.
Ó ń ṣe. Hours.
So bó ṣe ń ṣe med aid course yẹn, ìgbà tí mo máa ṣe tán báyìí, ibi iṣẹ́ tí mo ti ń ṣe CNA yẹn, mo kàn switch ni. Nítorí ẹ̀, tó bá wà níbì kan, èèyàn gbọ́dọ̀ máa move. O ò gbọ́dọ̀ dúró sójú kan. Àwọn kan wà ń bẹ, wọ́n máa sọ pé, I've been in this job for 25 years, CNA yẹn nìkan náà ló ń ṣe, kò fẹ́ kúrò.
Congratulations.
So èmi ti wò pé, ok, jẹ́ máa ṣe med aid. Mo try nursing, mo lọ fún course yẹn.
Wàhálà yẹn pọ̀.
Mo já.
Pẹ̀lú ọmọ mẹ́ta.
Kò lọ pẹ̀lú tíátà, kò bára wọn mu.
Timing.
Mo try, mo ṣe exam alákọ̀ọ́kọ́, mo ṣe exam ẹlẹ́ẹ̀kejì tọ́nà fi ń gbà wọlé.
Board àbí?
Kí ló Kò tún kí n ṣe board, pé kí n kò fi wọ entrance, mi ò pass.
No, board.
Wo ọ̀nà yóò ṣọ̀nà mi.
Nursing yín mú.
Ẹ má worry, med aid yẹn, mo ṣáà máa renew certification mi every year, because ẹ mọ̀, ibi téèyàn bá wà, kéèyàn ṣáà máa ṣe nǹkan kan, kó ṣáà mọ̀ pé okay, because mo ti wò pé, ah, mo ti lọ sí yunifásitì Nàìjíríà, ṣé mi ṣẹ̀ṣẹ̀ tún máa fẹ́ lọ máa tún bẹ̀rẹ̀ bí wọ́n mọ́?
Tún mú bí.
Jẹ́ kí n rọra dúró sórí owó yẹn. Mo wá ṣe àwọn certifications, mo ṣe àwọn scrum master, àwọn Ẹ̀hẹ́, àwọn yẹn náà, mo ní àwọn yẹn náà, àwọn certification yẹn kọ̀ọ̀kan.
PMP, project manager. Ẹni safe one, safe two, wàá ṣeré.
Ó wà lẹ́gbẹ̀ẹ́, ó ti yé yín. So, a ṣáà dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Olúwa ṣeun.
Nísìnyí báyìí, fraud analyst ni wá.
Nǹkan tó ń fẹ́ gbọ́ nìyẹn, bad money. Gbogbo ẹ̀yin tẹ́ bá ti ń pè mí tó rà tipẹ́ tó ní òṣòwò rọ́ ló ń pa o, iṣẹ́ tó ń ṣe yẹn, bad money.
Àmì sàkó gbére.
$100 per hour.
Níwọ̀n tó ń bájọba ṣiṣẹ́ direct.
Ẹ calculate ẹ̀.
Ah, níbi sọ kò gbére tẹ́ pé ìjọba lòun fún rẹ̀, tẹ́ máa ń gbọ́ ìjọba àwọn nìyí.
Olúwa ṣeun. Tẹ́ ẹ bá wò ó sìn, ṣe rí i pé ẹ wo bí tán ti ń mú bọ̀, gbogbo nǹkan tẹ́ ẹ sọ, ẹ mọ nǹkan tí mo dì mú bẹ̀. Ọ̀rọ̀ gbẹ̀yìn tẹ́ ẹ̀ wá sórí ètò yìí dẹ̀ ń jọra wọn díẹ̀ díẹ̀ wípé fún àwọn tí wọ́n fẹ́ lọ síwájú, má dúró sójú kan, o gbọ́dọ̀ kàwé. Nǹkan ṣiṣẹ́ tó bá ń ṣe tó ò fìwé kọ́ ló fi ń kàwé yẹn máa wọlé náà. Ẹnìkan sọ nígbà tó wá lánàá pé ẹnìkan sọ pé ẹ à ṣe ibi tí n bá kàwé, owó mo fẹ́ pa, mo dẹ̀ ti ń pawó, owó yẹn yàtọ̀. Owó yẹn yàtọ̀. Ah, wàá ṣeré. Olúwa ṣeun. Congratulations, Mistura. Ẹ tígbà tí a bẹ̀rẹ̀ ètò yìí, à ń sọ pé gbogbo èèyàn kan ló máa láǹfààní láti wá àwọn experience yẹn dúró. Tó o bá ti ní, a máa pè ẹ́, torí tó o bá tí ì ní, o ò lè sọ ń pa ẹ̀.
Maybe you came, you are just seeing, you have not tí ì sọ débi pé ẹ fẹ́ conquer, you are just seeing, you are seeing the process. Ẹ ti dé level tẹ́ ti sọ pé wò ó, mo mọ̀ pé ẹ̀ tún ì tí dúró. Fraud yẹn kọ́ ló ti fẹ́ dúró sí, ẹ̀ tún ti ń wò pé, ah, kí ló dé, kí ló tún wà ń bẹ alpha, kí ló tún bá dé, mi ò ní dúró. Ẹ ti sọ́n sí pé tẹ bá ní pé kí tí èèyàn bá fẹ́ wá, tó bá lóun fẹ́ wá bá yín, tó fẹ́ wá, fẹ́ travel, ẹ ní sọ pé kó má wá tó bá ti lè ṣiṣẹ́. Àwọn iṣẹ́ ìtẹ́ ń sọ ni pé tó bá dé o, kó má kẹ̀rẹ̀ o.
Bẹ́ẹ̀ni, oríṣiríṣi ló máa rí.
Tẹ̀síwájú, kàwé mọ́.
Then àwọn ẹlòmíì ní opportunity, wọ́n máa tètè rẹ́ni tó put wọn through. Tó bá tètè rẹ́ni, tó bá rẹ́ni tó put it through, kó go into it lẹ́ni ẹ ṣe bó ṣe put it, because àwọn ẹlòmíì wọ́n máa ní opportunity pé ẹni sọ báyìí fáwọn, tó bá dé ta, ọ̀tọ̀ nìkan tẹ́lòmíì máa sọ fún wọn. Nǹkan tẹ́lòmíì máa sọ fún wọn yẹn, wọ́n á kọ́ wọn against ẹni tó wà pẹ̀lú nínú ilé wọn. So at the end of the day, gbogbo wọn máa oppose ara wọn, á dọ̀tá. Àwọn tẹ́pọ̀ ọ̀rẹ́ ni wọ́n látọmọ ìyá ni wọ́n láti for like 40 years, tọkọ̀ dédé di ọ̀tá ara wọn nítorí nǹkan kékeré. Ah, mo délé, ó ní kí n máa fabọ́, mo ṣe kinní kan, ó ní kí n máa. Torí ẹ̀ mo rí i pé kò sẹ́ni téèyàn máa bá gbé láwọn ìlú yìí tí wọ́n ní rí ẹ̀sùn kan kà sẹ́ni tí wọ́n gbé pẹ̀lú lẹ́sẹ̀. Ó máa ń ṣẹlẹ̀ ìsídà kó jẹ́ pé ẹ̀yin tó wá gbé pẹ̀lú lẹ máa kẹ̀sùn sẹ́ni yẹn lẹ́sẹ̀, àbí kẹ́ni yẹn kẹ̀sùn sí yín lẹ́sẹ̀ pé à ó fi mí sọmọ ọ̀dọ̀ lé ẹ̀ ní ó ní kí n máa fi tọ́mọ ni, ó ní kinní kan.
Wọ́n ti ń kanra jù.
Mo ṣe kinní kan recently, bíi small short movie kan, tẹ́ pé ìyá yẹn sọ fún mi pé kí ló dé, o mọ iye tí mò ń san lówó bill ni, o mọ iye tí kinní kan jọ, o lè máa ṣí tap anyhow bẹ́ẹ̀ yẹn, o lè máa tan heater ìyẹn ló tutù mú òun ni, òtútù wo máa, kí ló kàn mí So a lot of people face things like that.
Jẹ́ kó mú ẹ lára o.
So mo kàn subject ara mi to, tí bá ṣe fẹ́ ṣe anything story níbí, mo fẹ́ máa ṣe story nǹkan tó ń ṣẹlẹ̀ sáwọn èèyàn bí tó yẹ pé experience táwọn èèyàn rí. Mi fẹ́ ṣe story pé kí ọmọ Nàìjíríà bá mi kọ script. They don't know what is going on here. Wọn ò mọ nǹkan tá a fẹ́ ṣe, wọn ò mọ nǹkan tó ń lọ.
Story kan wà tí ó yẹ ká ti yà ń sìn, wọ́n ti kọ́ tẹ̀ mẹ́ta. Wọ́n wá rí pé tẹ́nìyẹn bó ṣe ń kọ́, ó lọ ń Google ni.
Naija level ló ń lò.
Ó lọ ń Google ni. Tí n bá tún wá fún òyìnbó kó kọ́, òyìnbó tó kọ́ last, ó kọ́ dé half, and I'm sorry, Larry, I need to give it back to you. I'm not too into your culture and there's no I'm gonna write it without bringing your culture into it. Ó bọ́ àkọ́ fúnra wa last.
At the end of the
Nígbà tá a bá gbéṣẹ́ fún wọn lé writer láti Google nǹkan tó rí online ló fi kọ story.
ló fi Kọ kọ nǹkan tó ń reality.
Kò Kò yé.
So gbogbo àwọn nǹkan yẹn ni kéèyàn, èèyàn tó bá ń wá láti Naija kó farabalẹ̀, tó bá rẹ́ni put it through, kó follow steps, because it takes time. Kò ń ṣe nǹkan pàpàpà. Ẹ ti rí time and tide. Ó take time. Kò ń ṣe nǹkan pàjáwìrì pé mo fẹ́ sáré make owó. Wọ́n ní tí ọba ti débẹ̀ báyìí, èèyàn máa sáré. Irọ́ ni, ó máa ṣe kó tó jẹ.
So n tẹ́ ẹ̀ sọ́n sí ni pé ẹni tó bá tún gbà èèyàn sílé, host èèyàn, téèyàn bá tún dé, ó tún nípa tó ń kó nínú ìrìn àjò èèyàn.
Bẹ́ẹ̀ ni.
Kéèyàn dẹ̀ gbọ́ràn sẹ́niyẹn lẹ́nu.
Ó wà important.
Ẹnìkan wá sórí ètò yìí nígbà tóun dé, ẹni tí ó gbà òun sílé, ibi tán gbóun lọ, wọ́n ní wọ́n pè ní recycle management. Pígbà tóun náà recycle management, pé iṣẹ́ tẹ́ni yẹn ń ṣe náà nìyẹn. Pà tóun dẹ̀ dé, òun dẹ̀ rí pé ó wà ókè, ó ra mọ́tò. Òun dẹ̀ lóńgbà táwọn débẹ̀, wọ́n níbẹ̀ yẹn bí ọ̀nà plano ni pé gbogbo àwọn trash tí wọ́n ń kó ń bí ní Monday and Thursdays, àwọn kan ló máa ń fọwọ́ separate ẹ̀. Ó ní so iṣẹ́ akólẹ̀, ó ní kò tún ń ṣàkólẹ̀ pé akólẹ̀ tó pé òun ń bá àwọn mọ́tò yẹn rìn, òun wá ń dà sínú mọ́tò àgbàgbé. Ah, mo di LAWMA náà nìyẹn pé eléyìí ṣe LAWMA o, òun àwọn wá ń fi ọwọ́ separate. Ó ní 15 minutes òun kọ̀ọ̀kan mi wá délé, wá sọ fẹ́ nìyẹn pé wà láyé, wọ́n máa lé mi jáde, wọ́n máa lé mi jáde, mi ò ṣiṣẹ́ yẹn. Tí mo fẹ́ bèrè bẹ́ẹ̀ ni pé even tí ẹni téèyàn bá ń gbọ́dọ̀ ẹ̀ tó bá sọ pé báyìí ni kò ṣe rìn, ǹjẹ́ èèyàn lè wò pé ẹ ṣé, mo dúpẹ́ o, but èmi ò fẹ́ rìn báyìí, báyìí mo ṣe fẹ́ rìn?
Ó wà bẹ́ẹ̀, torí ẹlòmíì ó fẹ́ kó jìyà torí òun jìyà nígbà tó dé.
Ẹ tún sọ.
Ẹlòmíì fẹ́ jẹ́ kó jìyà nítorí òun jìyà nígbà tó dé.
Irọ́ ni.
So ó fẹ́ ẹ ọmọ á wò pé ṣèbí ọmọ bọ́ yẹn ń gbowó lọ́wọ́ mi, ẹ̀ kóun náà wá bí kó wá, á wá lọ fi ẹ́ síbi tẹ́ pé ó mọ̀ pé ọmọ ń jìyà bẹ́ẹ̀ ni pé ìwọ náà wá ṣe kó tó jẹ. But èmi wà tó jẹ́ pé ẹlòmíì olùrànlọ́wọ́ èèyàn ni tọ́lọ́ nǹkan rọra rán síyàn, á put ẹ̀, á guide ẹ̀, but ẹlòmíì yọ̀lẹ̀ láti lé wàá máa pé èmi máa ṣe ṣerú iṣẹ́ bẹ́ẹ̀ yẹn. A ní rò wípé ọ̀tọ̀ọ̀tọ̀ ní ìlú tá wà, ìlú wa ó lójú iṣẹ́ tó lè ṣe. Èmi tí mo ṣe iṣẹ́ tíátà, ò lè sọ fún mi kí n wá ṣiṣẹ́ lọ́sípítù, màá sọ fún ẹ pé no.
Kò sí.
Kí ló mean? But ibi mo ṣiṣẹ́ lọ́sípítù, mo ṣiṣẹ́ nursing home, mo ṣiṣẹ́ assisted living, mo ṣe one on one, kò sẹ́yìn tí mi ò ṣe, mo ṣe síta, So gbogbo àwọn nǹkan yẹn, àwọn èyí tí mo tún rò pé mo lè ṣe nìyẹn. Àwọn míì ṣe factory tó dà pé iṣẹ́ factory tó ń ṣe yẹn gan, òun ló mú wálé fún wọn, ṣùgbọ́n ẹ̀mí wọn á gbọ̀n sí. So tí ọ̀nà tí ẹni yẹn bá put ẹ̀ sí tí ò bá lọ, tó bá rí i pé, ah, ẹ̀mí ẹ̀ ò gbé kínní, ìwọ náà ọ̀rá yapa, wà lọ wò pókè, jẹ́ kí n tún wò, but ó ní jókòó, kò ṣeé jókòó, bọ̀yàn ọ̀dẹ̀ ní sọ ẹni yẹn dọ̀tá.
Ṣé ẹ ń dè àǹfààní wà fún ẹ láti gbàbò míì, àǹfààní wà fún ẹ láti tọ̀nà míì tí ó rò pé wò ó ṣẹ́tẹ́ ní í ṣe, mi ò fẹ́ ṣe, ṣùgbọ́n má sọ àwọn host ẹ, má sọ wọ́n dọ̀tá. Ní táwọn mọ̀ náà sọ fún ẹ. Ẹ káàbọ̀ padà sórí ètò Time and Tide, ṣùgbọ́n lẹ́ni Mistura sọ ètò yìí ní ìgbà àti àkókò. Àlejò míì tó bá wà, àmọ́ nǹkan tó fẹ́ pè bóyá ìgbà àti àkókò lòun máa sọ títí ẹ̀. Ìbéèrè tá a béèrè lọ́wọ́ Mistura Asunramu, gbajúgbajà òṣèré tí wọ́n kalẹ̀ tó ń dọba sí Dallas, òun ni pé ìgbà tí láti ìgbà tó ti dé ìlú òyìnbó, wọ́n ti ṣọdún 10 báyìí, ṣé gbogbo ìgbà táwọn èèyàn ń pè wọ́n lé ni wọ́n ń sanwó, "Àǹtí, mo broke o, àbúrò àáfà, kí ló bá dé?" Ṣé gbogbo ìgbà ni wọ́n fún wọn? Gbogbo ìgbà tí Mistura wà fún wọn yẹn, ṣé Mistura ya wọn ni? Ẹ gbọ́ o.
Kókó inú ìwé ìròyìn.
Gangan nìyẹn.
Ah, ó wà dáadáa. Wọ́n máa ní, "Ah, Miss Two, Miss T, Alpha, ẹ kíní kan ṣe mí nì, orí mi lago, oògùn mi ti tán." Àwọn pọ̀ gan. Ká tún wá pa ti ọ̀tọ̀ ní tẹbí. Ifá àwọn ẹbí wa gan tiẹ̀ wá ń sábà disturb wa.
Róye wọn.
Ṣé wá rí social media yẹn, ah, wọ́n tiẹ̀ wá, especially tó bá tún wá jẹ́ popular face tó ń rí porúkọ ẹ̀, ah, kò sí message tí mi ti gbà. Ẹ màmá òun kán lẹ́sẹ̀, etí òun ro òun, òun bímọ, ọkọ òun kú, kìíní oríṣiríṣi ni mo ti gbà. Ṣùgbọ́n ṣé gbogbo ẹ̀ ni mo lè ṣe ni? Èmi ò ń ṣe Tinubu, mi ìṣàbíọ́lá, èmi gan-an zù nìkan tí máa tí bá ti sọ fún mi, ah, àwọn ìkọ́ tiẹ̀ sọ fún mi pé kí n ra mọ́tò fóun. Pé mọ́tò.
Bóyá ó fi nǹkan sẹ́nu.
Nínú text ló fi nǹkan sọ́wọ́.
Àbí ó fi nǹkan àbí?
Sọ wá ti sọ yẹn, mi náà kọ́ pa sáwọn eléyìí bí a èmi ń ṣe kinní bí ni, èmi gan-an zù ni bàbá ẹ gbàgbé.
Ra mọ́tò.
Dẹni kan tó tún wá ń bí mi inú jù ni pé àwọn ọkùnrin tó níyàwó lé, kó wá wò mí ṣùṣù tí mo jẹ́ ìyàwó èèyàn kan, kó wá send message sí ìyàwó sẹ́mi tí mo jẹ́ ìyàwó èèyàn kan pé, ẹ ṣé o lè fún mi lówó? Má wò pé ṣé báwọn èèyàn ṣe ń send message sí ìyàwó ẹ, ìyàwó lé ẹ, wípé kó fún àwọn, kó ìyàwó lé ẹ fún àwọn lówó níbikíbi tó bá wà náà nìyẹn. Kò kí ń ṣe ọ̀rọ̀ pé èèyàn yà wọn. Ah, iṣẹ́ ìlú òyìnbó ò ṣiṣẹ́ kékeré, because ìgbà míì tó bá máa fi san bills tán gan, ẹlòmíì lè má làkójọ kankan mọ́. O lè má ní nǹkan míì tí wọ́n gan fẹ́ fi ra nǹkan fúnra ẹ̀ pé for the month.
Wàá tún dúró the next Wàá tún dúró the next bill, next payday.
Next payday gan.
Ó ti tún ready.
Owó ìyẹn tún ti, owó mi ti wà nílẹ̀, because by the time tó fi ń ṣe next payday yẹn, kò ṣe owó lé nìkan ló ń san, bill fóònù wà níbẹ̀, tí mọ́tò yẹn náà máa ní fault. Ìjọ kan wà nínú year yìí, mo san 3,000 plus ni mo fi ṣe mọ́tò mi.
Èmi odidi engine lèmi rà sí tèmi, wọ́n tún ní ìtàn síkà mú mọ́tò tí mo ṣẹ̀ṣẹ̀ rà. Mo á wò pé owó tá a fẹ́ fi tún lè ṣe kó ra mọ́tò, ah, mo máa miss Ládìpọ̀ o, mo máa miss Nàìjà o.
So ṣé wọ́n tí ó jẹ́ pé nínú owó tó ní plan fún nírú owó mọ́tò tó fẹ́ san bíi $3,000 fún, so téèyàn kan bá wá gbé bùkátà wá fún ẹ pé, Kó dẹ̀ máa san bill ẹ tó yẹ pé bill yẹn ò kú òǹlẹ̀ ìjọba wo ló fẹ́ kí n feel?
Nírú àsìkò yẹn, ìrọwọ́ kan la ló bá dé o.
Èmi gan máa feel bad pé ó bá mi sọ̀rọ̀ ní time yẹn, wọ́n mi lè sọ fún ẹ because wọ́n jẹ́ kí n mọ̀ bí ẹni pé yà ń jẹ́. Èmi ò sọ fún ẹ pé yà ń jẹ mí, ṣùgbọ́n èmi mọ̀ nǹkan tó ń jó mi lábẹ́ aṣọ. So kò ṣe gbogbo èèyàn ni máa ń dá lóhùn o. Ẹ má ṣì mí gbọ́, mo máa ń ṣe fáwọn kan.
Bágbára bá ṣe ká.
Bágbára bá ṣe ká, mi lè dá gbogbo èèyàn lóhùn. Ó ní 10,000 wà, ó ní 20, ó ní 100 wà, ó ní 50 wà. Àwa náà dẹ̀ ṣe lẹ́bí o, alóbì. Mọ̀mísí mi London ló ń gbé, a máa ṣẹ́ dọ́là sí pounds ẹ̀.
Pounds ni wọ́n ṣàjẹ wọn mọ́.
So because wọn wá kí n bí wá, ṣùgbọ́n àwa gangan ò ní choice.
Ẹ̀tọ́ ni. Ẹ̀tọ́.
Ojú gan á tiẹ̀ pa ìyá yìí ti 70 plus, ìjọ wo lọ fẹ́ tó la tó fẹ́ sọ pé ó yà wá náà ṣe? So bàbá náà dẹ̀ wà Nàìjíríà, a máa ṣe iléyà lóde yìí, bàbá mi.
Bẹ́ẹ̀ ni o.
A máa wọn nídìí láti béèrè.
Ẹ̀tọ́ ni.
So nǹkan tí mo fi sọ pé àwọn ẹbí wa gan ń dà wá láàmú nìyẹn, ṣùgbọ́n àwọn kan náà wà nù wọn náà tó máa béèrè, àwọn fẹ́ sanwó ilé, àwọn fẹ́, ah, bàbá, kí ló ṣẹlẹ̀? Èmi àwọn age mi ti jọ ní wà, mo dẹ̀ sì láwọn ọmọ náà, gbogbo yẹn náà wà èèyàn ò láhùn.
So kò ń ṣe pé èèyàn ya wọn.
Ẹ máa rò ó pé tẹ́niyàn ò bá fún yín time yẹn, kò kọ̀ sọ fún yín nǹkan tó ń lọ ni. Kò òun náà ó lè ní But kò Ọlọ́run á jẹ́ kó tó kó ṣẹ́kù.
Àmín. Ẹ dé o, mo lẹ́gbọ̀n nílùú òyìnbó, mo lábúrò ní Europe, mo rí fídíò, mo ṣáà rí fọ́tò tó post, owó wà lọ́wọ́ ẹ̀. Wọn ò sọ̀rọ̀ jáde, ìyẹn ò mí pò wà nílẹ̀ bí ṣẹ̀kẹ̀rẹ̀ o. Tẹ́ ẹ bá ti wá rí wọn tí wọ́n ṣòwò báyìí, ó lè jẹ́ fake money o, bí owó tán fi ṣe fíìmù ni, ó lè má jẹ́ owó gangan. Wọn ò láhùn ibi tá à ń lọ gangan nìyẹn. Mistura, ká tó dé ìpele tá a ti fẹ́ máa béèrè question, tẹ́ ẹ bá lẹ́nìkan tó ń bọ̀ láti ìlú òyìnbó, tó ń bọ̀ láti Nàìjíríà, tó ń fẹ́ wá sílùú òyìnbó, tó bá jẹ́ pọ́kọ àtìyàwó ni wọ́n, advice wo lẹ ní fún wọn?
Tó bá jẹ́ pọ́kọ àtìyàwó ni wọ́n, mi ò mọ̀ bóyá kí n sọ pé mo ní advice àbí kí n kàn fún wọn ní idea nǹkan díẹ̀.
Ráńpẹ́.
Idea tó wà ń bẹ̀ ni pé most people tó wà ń bí tó jọkọ àtìyàwó, àwọn míì máa ń yapa. Ọkọ á gba bí, ìyàwó á gba bí, lórí pé Tó bá débi tán, lórí pé, "Ah, èmi fẹ́ lọ ṣe nǹkan báyìí o, ìwọ náà lọ ṣe tiẹ̀.
Tán bá dé bí àbí?
Èmi fẹ́ ṣe gbá, ìwọ náà fẹ́ ṣàgbọ̀n." Kò kí ń ṣe ìjà o. Wọ́n lọ on a good note, wọ́n jà. Kò ṣe pọ́ jà o, wọ́n lọ on a good note pé, "Ìwọ jẹ́ kí n lọ sílùú mi, pé èmi àárọ̀ náà lọ ń bẹ̀, tí n bá rọ́ náà ń bẹ̀, ìwọ wà ń bí, tó bá ti yá màá wá mú ẹ, àbí kémi padà wá, á connect."
connect.
Ó máa ń jẹ́ kí ọkọ àtìyàwó yẹn kó padà yapa. Wọn ò ní fẹ́ra wọn mọ́, tó jẹ́ pé wọ́n máa di ọ̀tá ẹni tó jẹ́ pé wọ́n ti jọ bímọ, tó ti jọ ń live life, wọ́n máa ń dọ̀tá. So ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀. So depend lórí choice tiyín. Tó bá ń bọ̀ láti Nàìjíríà, ó depend lórí choice yẹn.
Kán rò dáadáa.
Ṣùgbọ́n tó bá tún di choice yẹn tán, tẹ bá decide náà, tẹ bá débi tán, situation ó tún máa ń jẹ́ kí ọkọ àti ìyàwó yapa. So kọ́lọ̀ kọ̀ tọ́ wa sọ́nà ni.
Àmín.
Kò sí àrùn bẹ́ẹ̀, kò sí nǹkan burúkú bẹ́ẹ̀. Tọkọ àti ìyàwó bá jọ wápò, tẹ bá ti lè jọ máa tó létò létò díẹ̀ díẹ̀, ẹ máa débẹ̀.
Máa débẹ̀.
But tẹ́ ẹ bá ti lè
Fìmọ̀ ṣọ̀kan.
Ah no, kò easy.
Wàhálà yẹn pọ̀.
Nǹkan tó fi easy ni pé ọkọ àtìyàwó yẹn bẹjọ jọ ń ṣiṣẹ́, tẹjọ ń ẹjọ máa san bill, ẹjọ máa sanwó ilé, kìíní kan kìíní kan.
Á rọrùn díẹ̀.
Ẹ á rọrùn. Nǹkan yẹn nìkan ni o.
Nǹkan yẹn nìkan ni.
Òun nìkan ni, but gbogbo yòókù, the hustle continues, bàbá mi.
Ẹ jẹ́ wá fi léyìí kí lẹ́yìn Misty. Àwọn kan ti dé sìn, ó ti ń ti pé wo, ah, wàhálà yìí pọ̀, wo, mo fẹ́ padà, ah, kí ló dé, ah, kí ló dé? Ṣé was there any time tẹ́ ẹ wò pé wò ó, ah, jẹ́ máa wá padà jàre, àbí ọ̀rọ̀ kan wà tẹ́ fẹ́ sọ fáwọn kan wà situation yẹn báyìí báyìí, tẹ́ pé ìlú òyìnbó tó wà ẹ́, ó ti sú ẹ, ó ti choke, pé wà ó ṣé kán give up ni àbí kán hang in there?
Èmi ò ní kó give up. Reason ni pé ibi tẹ́ ń lọ gan-an, kí lẹ fẹ́ lọ, as in, nǹkan wo lẹ ti ṣe sílẹ̀ ń bẹ́, impact wo lẹ ti fi lẹ̀ ń bẹ̀ tó fẹ́ lọ bá?
Ẹ̀ẹ́dẹ̀ ti tà kẹ́ ẹ tó kú ò.
Impact wo lo fi lẹ̀ ń bẹ̀ tó fẹ́ lọ bá? Àfi tó bá jẹ́ pé bó ṣe wà ń bí, o ti ń pump owó síbẹ̀ pé mo ti ń invest sílẹ̀ in the next 2 years. Ìwọ́de kọ́ lọ lọ́hùn. Báwo ló yẹ mọ̀ pé 2 years yẹn sure pé ó lọ Bẹ̀ bó ṣe ẹ̀hẹ́n.
ó sì máa wà bó ṣe wà?
Ẹlòmíì gan wà ní kọ́ bẹ́ẹ̀ ṣe nǹkan sílé sí Naija, by the time tó bá máa fi débẹ̀, kó ń ṣe bó ṣe fílẹ̀, bó ṣe bí ẹ ṣe plan lọ́ ṣe máa bẹ́ẹ̀ ṣe, wọ́n á waste gbogbo owó yẹn dànù. So decision ni mo ṣe máa padà sórí decision yẹn. Is your decision. If you want to go, there is nothing bad in it.
Your feelings is valid.
Ó wà very important.
Ó máa ń súyàn.
Àwọn máa ń sún bí èrú èmi, àwọn time kan wà máa ń sún mi o. Àwọn pa, ah, ibi yìí ò tiẹ̀ dún wà boring, especially wá sí ní December yẹn, máa rí pé àwọn sí àwọn kan lọ sinimá, ah, máa ní wọ́n ṣe fàájì gan Nàìjíríà yẹn. Máa ní pé àwọn kan ṣe party, wọ́n ṣe premiere, Ah, máa wọ́n
Wọ́n ṣe premiere, ṣe party. A wà lórí Instagram, a kàn máa scroll, a máa.
Ó yẹ kémi náà wá bí báyìí, ká ní mo wà lè máa débi ìṣá ni. Ó máa ń wùyàn, ṣùgbọ́n tá a bá tún rò pé irú èmi, number one thing tèmi is family.
Family first.
Yeah, my own number one is family, and that's the reason why I'm still here today. So tó bá jẹ́ wípé mo lè máa ro ti family mi láti dúró, tí mo wò pé àwọn yìí sì kéré, tó bá ti di àwọn time tèmi náà bá ti mọ̀ pé mo ti sìn wọ́n débi tẹ́rù sí ní báwọn pọ́n lè dá dúró, ok.
Ó yá.
Mi ní láti sọ fún yín pé téèyàn bá kọlẹ̀kùn, má ṣílẹ̀kùn mọ́, wọ́n lè dá wà. Ẹ o, èmi náà lè lọ, ṣebí ìyàwó ni Ṣọlá Ṣóbọ̀wálé.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n dúró, wọ́n tọ́jú àwọn ọmọ ẹ̀.
Àlàyé padà wá big time.
Inú ẹ̀ dẹ̀ ń dùn.
Ẹ̀yin báwo?
Ní ọwọ́ yìí sí ìgbà tó ti ti àwọn yẹn débi tẹ́rù sí ní bá àwọn ọmọ ọgbọ́n náà sọ pé, "Màmá mi, ẹ máa lọ sẹ́ẹ̀."
Ó yá, let's go there.
Ẹ o, So irú idea yẹn, kò ṣe pé torí tiwọn bọ̀, irú idea yẹn ló wà lára mi pé.
Mo rántí Bukky Wright náà lọ́lé mo Màmá ti balance, ó yá.
Ìyá oníyà.
Kálukú ti wà alright, let's go there.
Yeah, so it's your choice. Tó bá yẹ kó wù yín kẹ́ lọlé, ẹ invest sílé, kò lọ, kò ṣe pé kò lọ tán kẹ́ ẹ ṣe wàá máa béèrè lọ́wọ́ àwọn tó wà níbí pé jọ lè rí $5 bá mi ṣẹ́.
$500 bá mi.
Bí five, bí $50 kan bá mi ṣẹ́, máa fún ẹ ní the next two months.
Ṣe tap tap kó Lo code mi sí sáré bá mi fi send ẹ.
Bá mi fi send ẹ, máa send ẹ ṣe later. Kò ṣe pé kó wá délé tán, kó tún wá di bí ọ̀wá dẹdun arinlẹ̀. Wọ́n ní àpadà sí burúkú olówó sí tálíkà ni ò dáa. So Ọlọ́run máa fi irú ẹ̀ ṣe wá.
Àmín.
So táyọ̀ bá fẹ́ lọlé, o lè lọlé o, kíyàn, but kò ti owó tó ń pa ń bì yẹn, wàá ra máa gbé níbi kékeré tí ò ní níyàn lára. Àwọn èèyàn ń gbé níbi kékeré o.
Tó lè wà ókè.
Tó jẹ́ pé one room, akọ̀rọ̀ gba yàrá kan, ó dẹ̀ máa faṣẹ́. Báwọn ẹlòmíì, iṣẹ́ yẹn náà, ó ti fẹ́ parẹ́ lórí iṣẹ́ yẹn just because ó fẹ́ invest, ó fẹ́ kọ́lé, wọ́n fẹ́ ṣe kinní kan sílé, wọ́n ṣe, wọ́n máa rùn pa ń bì, wọ́n rùn pa, wọn ò tọ́jú ara wọn.
kọ́ mansion sílé fún.
Ṣe understand? Èmi ò ṣerú mi ìfẹ́ rù yẹn, but tọ́jú ara ẹ, ṣe bó ṣe yẹ kó ṣe, jáde, má yọ lẹ́gbẹ́, má yọ láwùjọ, ẹ understand?
Gbádùn owó ẹ.
Ṣe normal, wà okay, kò dẹ̀ cut your coat according to your size. And when you are ready to go home, remember that you have invested. Bóyá o ti ní ṣọ́ọ̀pù ní, bóyá shopping complex kan ló ti kọ́, bóyá o ti já, o ti mọ̀ pé yẹ̀pẹ̀ ló fẹ́ máa gbé, trailer ló fẹ́ rà, do something before you go, not that you will now get to Nigeria and wàá tó wà máa béèrè pé ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, nǹkan tí gbogbo nǹkan ti lọ, because ẹ ti rí bí lè ṣe rí. Ó ti rí kó tó lọ. Kí ló lọ ná mú lọ bẹ̀ fún tó mọ̀ pé kò sí ibi ẹnì kankan tó fẹ́ gbẹ̀ síṣẹ́ lọ?
Mo ti kọ business méjì lẹ́ẹ̀ tí n bá fẹ́ lọ Nàìjíríà ń sìn, tipper àti yẹ̀pẹ̀. Sọ́dà kí n ra tipper àbí kí n ra yẹ̀pẹ̀ tí wọ́n bá mi.
Ó ti lọ. Tipper náà ni yẹ̀pẹ̀, tipper náà ló ń kó yẹ̀pẹ̀.
Ọ̀tọ̀ ni kéèyàn ní tipper, ọ̀tọ̀ ni pé yẹ̀pẹ̀ nìkan ló fẹ́ máa tà ń tiẹ̀. Bí èèyàn bá ra tipper náà, ìjọba lè sọ pé ó bàjẹ́.
Bẹ́ẹ̀ni.
Ok, ẹ jẹ́ ká lọ sí ìpele tá a ti fẹ́ dán Mistura àní dán wò, kọ́ lọ́wọ́ má dán wa wò, ṣùgbọ́n a máa bẹ̀rẹ̀ àwọn ìbéèrè ráńpẹ́. Èèyàn tó ti kúrò ní Nàìjíríà fún bí ọdún àti ìdíbẹ̀ o, èèyàn tó lọ Nàìjíríà tó ti lọ bí ọdún 10, Mìsí lòun ò tí ì fẹ́ lọ́lé bàbí àyè ilé ò tí ì yọ.
Ṣé ẹ ti béèrè ìbéèrè báyìí? Ready. Mo ń tọ́mọ lọ́wọ́.
Àlàyé sì ń gbádùn. Wọ́n ní kẹ́ ẹ ní sùúrù, wọ́n ní kẹ́ ẹ pause. Èèyàn tó ti kò lé fún bí ọdún 10, àwọn ìbéèrè kan wà tá a fẹ́ béèrè lọ́wọ́ wọn, bóyá wọ́n tiẹ̀ ti gbàgbé àdúgbò tán ti wá. Tá a bá padà dé, a máa ka ẹsẹ̀ ètò yìí nílẹ̀, Time and Tide, ǹtẹ̀ gbọ́dọ̀ mọ̀ kẹ́ ẹ tó jápa afẹ́ ìdènà. Ó yá, ẹ jẹ́ ká béèrè béèrè méjì sí lọ́wọ́ Mistura kan, jẹ́ kán máa lọ. Wọ́n láwọn ọmọ wọn ti ń pè wọ́n. Amẹ́ríkà bó ṣe rí nìyẹn, kò sáàyè ọmọ ọ̀dọ̀ tí grandma bá sí nítòsí, ìwọ ni wàá tún máa ṣe gbogbo ẹ̀ fúnra ẹ̀. Gbogbo hello, tí anybody bá pọnlẹ̀kùn, ẹ má ṣílẹ̀kùn o, nobody, ẹ má ṣílẹ̀kùn fún anybody. Kò yẹ ká ṣe bẹ́ẹ̀ o, ṣùgbọ́n lágbẹ́ bó ti gbà àṣà dẹ̀ lọ bí iṣẹ́. Mìsí, kí n tó béèrè béèrè yìí, mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó jẹ́ pé wọ́n ń ṣeré ìtàgé àbí bíi celebrity àbí àwọn actor, actress tó wà nílé, àwọn náà fẹ́ travel, àmọ́ èmi náà fẹ́ lọ relocate. Mìsí nìyẹn, ó ti wà settled. Ah ah, lóòótọ́, yes, ah, èmi náà fẹ́ travel. Advice wo lẹ ní fún wọn?
Advice wọn náà yàtọ̀ sí yìí tá à ń sọ yìí náà. Tó bá fẹ́ lọ, decision wọn ni.
Kọ́ máa gbé fèmí ẹ̀ bọ̀.
So tó bá ń gbé bọ̀ náà, wọ́n ń gbé bọ̀, wọ́n á gbélẹ̀, torí kò sí stardom ní Amẹ́ríkà o. Everybody, we are equal, the same. Gbogbo wa ìkọ̀kọ̀ náà jọ ni wá. Kò sí pé mo ní star jẹ ní yìí lọ, èmi ni mo kọ́kọ́ dé, eléyìí lọ́wọ́ kọ́ wà níbí. Irọ́. O máa gbé stardom yẹn sẹ́gbẹ̀ẹ́. Kò dẹ̀ sí pé fíìmù nìkan mo fẹ́ máa ṣe, entertainment entertainment nìkan mo fẹ́ máa ṣe. Kò sí nǹkan tó jọ. Tó o bá ti ṣiṣẹ́, wọ́n máa ní àtẹ́lẹwọ́ ẹni kò kí ń tan ní jẹ. Kò ń ṣe bíi ti tíátà àlá Amẹ́ríkà o. So o gbọ́dọ̀ ṣiṣẹ́, kò sí bó ṣe lè rí, o máa follow step náà ni. O gbọ́dọ̀ ṣe ìwé, o gbọ́dọ̀ ṣiṣẹ́. Ibi tó ti ń ṣiṣẹ́ yẹn, wàá sanwó ìwé, owó ńlá, ń ṣe owó kékeré o.
Wàá rò dáadáa.
Wàá rò dáadáa. Ó dáa, mi ì lè discourage èèyàn kó má wá, torí tá a bá wo bí ilé ṣe rí náà sìn, ah, tó fi lè mú daddy mi, àríyá father, tó bá sọ pé èèyàn ibi tí mo ti rí entertainment yẹn, natural one, pé èèyàn ní natural one, wọn join theatre, wọn ṣe kankan, daddy wa ni. Tó bá dúró báyìí, wọn máa pẹ́ lẹ́rìn. Tó bá bẹ̀rẹ̀ bá, wọn máa pẹ́ lẹ́rìn. Wọ́n lè dúró kọ́kọ́ dédé máa kọ Barrister kọ́ máa ṣe, tó fi lè mú wọn sọ pé, ah, ike gàrí tá à ń rà 1,000 máa ti di 7,000, ó ti di 8,000. Wọn kì í complain Because wọ́n like Naija, but àwọn tó ti gbé lóyìnbó dáadáa káàkiri káàkiri ni wọ́n tó fi lè mú wọn complain pé, ah, ilé ò dẹrùn mọ́.
Ó ti Wọ́.
So tí n bá wá rí pé anybody sọ pé òun fẹ́ wá, ó dáa kó wá. Tó bá wá, ìwọ náà rí bó ṣe ń lọ. Tó bá ti lè cut coat according to your size, wàá live, wàá ṣe nǹkan tẹ́gbẹ́ ń ṣe. Ọlọ́run, èèyàn máa ṣe, èèyàn ò ní lack tó bá ti lè ṣe nǹkan normal bó ṣe yẹ kó ṣe.
Fíìmù nìkan ni mo mọ̀ ọ́ ṣe, tí mo ti ń ṣe tipẹ́ nìyẹn ni mo fi débi tí mo délé ní. Tẹ́ bá délùú òyìnbó, ẹ máa dálẹ̀, ẹ tún ṣá o.
Bẹ́ẹ̀ni.
Ẹ tún ṣá. Táǹfààní bá dẹ̀ yọ ń sìn, ìwọ tó ti ń rò lọ́kàn pé mo fẹ́ travel, iṣẹ́ ọwọ́ tó bá kọ́ lọ́kọ́ tẹ́lẹ̀ pé make up àtàbí PA ẹ ló fẹ́ kọ́ ẹ, tètè máa fi style kọ́ o, máa fi style kọ́. Tó bá délùú òyìnbó, kò sí nǹkan tó waste, ó máa wúlò níbì kan.
Wọn ò mọ̀ pé iṣẹ́ tíátà gan-an, ò mọ̀ pé iṣẹ́ ọwọ́ ni. Iṣẹ́ ọwọ́ ni iṣẹ́ tíátà. Kò ṣe gbogbo èèyàn ló lè ṣe.
Ẹ̀ kí ló tí ò wá tà ń bí? Kí ló tí ò wá tà ń bí?
À ń ta òun la fi ń jẹun, máa fi ń ṣe side hustle tèmi nìyẹn.
Ẹ má lè dá nìkan jókòó tì.
Ẹ o ò lè dá jókòó tì í. Iṣẹ́ ọwọ́ bí náà, kò ṣe gbogbo ẹ̀ náà ló ṣe dá nìkan jókòó tì, tó jẹ́ àwọn iṣẹ́ pé à ń ṣe irun.
Ibi onírun yẹn, àlejò wa kan bọ̀ lórí ètò yìí. Torí mo rí pé mọ́tò tí Àwọn ọkọ̀ bọ̀gìnì bọ̀gìnì tó wà pàmò ní mo fẹ́ béèrè pé ṣé ìdí irun yìí náà nǹkan tóbìnrin bá ṣerun kan ó tún jọ́sẹ̀ kẹta àbí?
Kó wá sọ experience onírun. Ló wà. Bẹ́ẹ̀ ni, èrò pọ̀ tó ń ṣe bí ìgbà téèyàn ń ta oúnjẹ náà ni.
Tó ń tẹ̀ ń sọ́n sí ni pé lẹ́yìn iṣẹ́ irun yẹn, side hustle míì tó wà.
Ẹ tó fi máa bẹ̀rẹ̀. So tó bá ti wá establish, táwọn èèyàn ti mọ̀ ọ́ dáadáa, ló wá lè dípò òun náà Ẹhẹ́n.
Wọ́n lè fẹ̀yìntì jẹun ọmọ.
So kò most people tó ń ṣerun, àwọn ẹlòmíì, well, ó jẹ́ ẹ mọ̀ destiny oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀.
Destiny Oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀.
Iṣẹ́ ọwọ́ ni iṣẹ́ yẹn dẹ̀ da gan, iṣẹ́ irun.
Àbẹ́yìn náà Àbẹ́yìn náà mọ̀ ń ṣe?
Aṣọ ríran. Èmi ò mọ̀rún ṣe, mo mọ ṣọ́rán díẹ̀ níwọ̀nba, mo ní machine lé. Mo kọ́ kí n tó wá, ṣùgbọ́n nígbà tí mo kọ́ yẹn, mo wà nú oyún, mi ò lẹ́ni ẹ̀tàn, mi ò mọ̀ tán. Ọmọ ní kò tí ẹ̀kọ́ mi bọ́ ṣe rán ọ̀rọ̀ àti bùbá nìkan.
Ibo lè fẹ́ máa wọ̀ lọ?
Mo mọ aṣọ join, mo lè join, mo lè manage.
Mistura ti gbébi tó pọ̀ ní Nàìjíríà kó tó di pé àwọn náà dára lú òyìnbó, Amẹ́ríkà ń bínú wà tó ti ń ṣe fàájì, fàájì yẹn pọ̀. A fẹ́ béèrè lọ́wọ́ Mistura bóyá wọ́n tiẹ̀ ti gbàgbé ilé wọn láwọn ti gbé sàlẹ̀ Èkó, wọ́n ti gbé kílẹ̀ pínlẹ̀ kan náà?
Èbúté Mẹ́ta.
Èbúté Mẹ́ta.
Sùúrùlérè.
Sùúrùlérè. Mo wá ní téèyàn bá ń bọ̀ láti Òṣòdì, Òṣòdì under bridge àbí Òṣòdì along, Òṣòdì òkè, Ìkẹjà Along ló wà. Ẹ jọ̀ọ́, mọ́tò bo lèèyàn fẹ́ wọ̀, àwọn bus stop wo ló wà láti Òṣòdì dé Sùúrùlérè?
Ah, màá sọ níwọ̀nba èyí tí mo rántí. Láti Òṣòdì, màá wọ mọ́tò Ojú Ẹlẹ́gbà.
Gàngán.
Lọ́nà, màá kó Anthony.
Anthony.
Ah, ṣé Anthony wà lọ́nà Òṣòdì yẹn?
Lójú Ẹlẹ́gbà.
Irọ́, kò sí bẹ́ẹ̀ dò. Ẹ mọ̀ pé Òṣòdì ọ̀tọ̀ọ̀tọ̀ ló wà.
Ẹ gba Òṣòdì tó bá wùn yín.
So láti Òṣòdì yẹn, tí bá wọ bọ́ọ̀sì so, Ojú Ẹlẹ́gbà, màá rí bus stop, màá ráwọn bus stop kéékèèké kan lọ́nà.
Ṣé ẹ rántí orúkọ ẹ mọ́?
Mo rántí, mo mọ̀ pé a máa dé Maryland, a máa dé Anthony Village, a máa dé Palm Grove, a máa dé Jibowu, a máa dé after Jibowu náà, ó dàbójú Ẹlẹ́gbà náà.
Ẹ Máa ti ń súnmọ́ Yàbá bẹ́ẹ̀ yẹn.
Ẹ a mọ̀ pé Ojú Ẹlẹ́gbà náà la máa gbàdé Yaba. Ẹ wò, so tá a bá ti dé Jibowu yẹn, ẹ mọ̀, next bus stop ẹ̀ á lead mi sí Yaba.
Yaba.
Láti Yaba, ó ń gbé mi lọ sójú Ẹlẹ́gbà nìyẹn.
Ẹlẹ́gbà. Ṣé wàá mọ̀ pé èmi fún ara mi, àdúgbò yẹn mi ò mọ̀ bóyá wọ́n gbà á àbí wọn ò gbà á, mi mọ̀. Comment section lẹ ti máa sọ bóyá Mistura, bóyá wọ́n gbà á. Tí wọ́n bá gbà á, ẹ̀yin ní kẹ́ ẹ wá sọ bí ẹ ṣe fẹ́ rìn láti Òṣòdì dé ibo lẹ pé?
Ojú Ẹlẹ́gbà.
Ojú Ẹlẹ́gbà kọ́.
Ẹ, Ojú Ẹlẹ́gbà Sùúrùlérè ni.
Ojú Ẹlẹ́gbà.
Tẹ́mi bá dojú Ẹlẹ́gbà tán, màá wá wọ bike tó lọ sí Ọ̀bẹ̀lẹ̀ Oníwàhálà.
Ọbẹ̀lẹ̀.
Ọ̀bẹ̀lẹ̀ Oníwàhálà.
Oníwàhálà.
Nígbà tí ọba lọ sọ́nà lut.
Ah, ẹ ṣe rántí ilé, ẹ ṣe rántí ilé, ẹ ṣe rántí ilé. Tá a bá padà dé, ìbéèrè kan ṣo péré ló kù, Mistura dágbére fáwọn aráalé ká tó tún pàdé lórí ètò tó kàn. A ṣẹ̀ṣẹ̀ béèrè lọ́wọ́ Mistura kí wọ́n pa òwe mẹ́ta, tí ó mẹ́ta ò bá yẹ lè pa méjì, tó ní ṣe pẹ̀lú àkókò tàbí ìgbà, tàbí tó yẹ pé tá a bá tu ìtumọ̀ ẹ̀, á bá ìgbà àti àkókò dé. Ẹ jẹ́ ká yí lọlẹ̀. Téèyàn bá ti ṣọdún 10 nílùú kan, ó ti tójọ́ mẹ́ta náà.
Bẹ́ẹ̀ ni. Àkọ́kọ́, mo ní ìgbà ò dúró dẹnì kankan. Mi ò mọ nǹkan tí màá fi end ẹ̀.
Ṣùgbọ́n òwe náà ni.
Òwe náà ni.
Ìgbà ò dúró dẹnì kankan.
Ìgbà ò dúró dẹnìkan, ká pọ̀ sẹ̀ síbẹ̀.
Ó tún wá jẹ́ rántí orin kan tí bàbá Barrister kọ.
Wàá ṣeré.
Àsìkò ní gbogbo nǹkan, bí ọwọ́ agogo ló yí o, bó bá yà lọ́ọ̀dọ̀ rẹ̀ kó sáré gbámú, kó yá mú un lò kíá. Ẹ̀dìyẹn náà mú.
Ó di méjì.
Ó di méjì. Ìkẹta, ẹ jẹ́ ká a máa sọ lẹ́yìn.
Ìgbà ò lọ bí òréré, àti lè lò yẹn náà bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Mistura pa òwe kan àti àbọ̀, wọ́n dẹ̀ forin Barrister wọ́n fi lò ó. Ẹ jẹ́ àkọọ́lẹ̀ ní tó túmọ̀ sí ni wípé téèyàn tiẹ̀ gbèlú onílùú fọ́dún 10, ó sì ń sọ Yorùbá, ó sì rántí àdúgbò tó wà, àkọ́ṣẹ́ náà ṣe o.
Bẹ́ẹ̀ni.
Tá a bá ní ká wò pé kí la kọ́ lórí nǹkan tí àwọn experience Mistura Suramu lè ní, òun ni pé tó bá délùú òyìnbó, wàá tún mú, ó máa dálẹ̀, wàá tún ṣà ni. Àwọn tí wọ́n dálẹ̀ tí wọ́n tún ṣà, orí ọ̀fẹ́ ní o. Lọ́tà bá kó 10 lẹ̀, bóyá 12 ní à èmi ṣe dé báyìí, à gbogbo nǹkan kan ń bọ́ sí ni.
Péré. Bọ́ sí ni.
Congratulations.
Bẹ́ẹ̀ni.
Ẹ bóyá àwọn iṣẹ́ tí àwọn dáàdì wa ti ṣe lẹ̀lẹ̀ ń jèrè ẹ̀ nìyẹn. Àti wípé tẹ́ ẹ bá tún délùú yìí, ibi tán bá fi ọwọ́ yín sí ni kẹ́ ẹ jẹ́ ó gbé o. Ẹ má sọ àwọn tí wọ́n gbà yín lálejò, ẹ má sọ wọ́n dọ̀tá. Tó jẹ́ pé tẹ́ bá kùn ilé wọn ní sọ pé wò Ọlọ́run ò ní jẹ́ kí n tún pàdé irú ẹ mọ́. Ó gbọ́ ni àbá má má dá wọn lóhùn, wọ́n wá sọ mí dọmọdọ̀ ńgbà tí mo dé. Èyí tí ó wá tún yà mí lẹ́nu tí mo tún gbọ́ ni pé àwọn kan, torí pé gbà tán dé, ìyà jẹ wọ́n, wọ́n á fẹ́ kí ìwọ náà tọ́yàwó.
Bẹ́ẹ̀ni.
Ṣé dandan ni?
Kò jẹ́ dandan, kò le tó yẹn.
Ènìyàn tó sọ pé à onú mi dùn, èmi ò rí nǹkan kan tó dá àwọn tí mo dé sí wọn jẹ́ kí n. Ṣùgbọ́n ó náà ó gbọ́dọ̀ fìlẹ̀ ẹ̀, kò yí sí òun náà gbọ́dọ̀ lè rí bó ṣe ń lọ.
sí kó wá fi orí ẹ̀ kó wá fi pọ́npọ́n tó ń lọ bí.
Ah, ó wàhálà wa o.
Ilé ayé ilé asán.
Ilé ayé ilé asán. Àti pé mo lórúkọ ní Nàìjíríà, star ni mí. Tẹ́ ẹ bá débí, àníkẹ́ má wá o, àbá kan fẹ́ kẹ́ ẹ wá, ẹ máa tún mú ni o. Kò sí pa bí o.
Láti bẹ̀rẹ̀.
Tí pa bá dẹ̀ wá, per hour náà máa ṣáàjì yín.
Bẹ́ẹ̀ni.
Ẹnìkan nígbà tí mo dé for the first time, mo dé airport, mo lẹ́ni gba báàgì mi, ah, ó jẹ́ pọ̀ nǹkan ẹ̀ mísírì yẹn tó bá dé California, gbà tí dé bí ó pọn báàgì sẹ́yìn, á tún ṣe selfie.
Bẹ́ẹ̀ni.
Ní Nàìjíríà sọ̀rọ̀ ọ̀tọ̀lẹ̀ bá ti kámẹ́rà mú.
A ti kọ́dù ẹ̀ pé mo ṣáà wà ń lu mí o, ó tún yàtọ̀ síbi tí mo wà tẹ́lẹ̀ o. Ó yá o, ẹ̀yin tèmi, mo tún wá síbí o, ló bá tán.
Olúwa ṣeun. Ní ọ̀sẹ̀ tó kọjá, ó dàbí pé lọ́gọ́s, mo ní MC kan, mo ṣe máa lọ, mo ní èmi náà jẹ́ máa ṣe nǹkan tí mo tó rà ṣe ní airport. Mo máa ń rò fúnra mi pé ẹjọ́ o, àtìgbà tí mo ti ń lọ ṣe MC across, ó máa ń nínú ra bí ṣe màmá wa máa ṣe báyìí. Jákẹ́ nìkan tẹ̀lé mú kí wàá ra ticket ní àbí àwa òkè.
Ọlọ́run gbọ́.
Níbi tá a fẹ́ fi sílẹ̀ lórí ètò lénìí pé tẹ́ ẹ bá fẹ́ lọ sílùú òyìnbó, gbogbo ìlú tẹ́ ẹ bá wà, Ọlọ́run á ṣe lọ́nà fún yín. Ṣùgbọ́n tẹ́ ẹ bá débẹ̀, ibi tí wọ́n bá ṣe ń ṣe ní Rome, lẹ́yìn náà kẹ́ ẹ di Roman, kẹ́ ẹ join wọn. Tó bá ń dá ń bẹ̀ ní kẹ́ ẹ ṣe o. Ẹ má gba short cut, kò sí short cut lọ́rùn ọ̀pẹ o. Ọlọ́run á ṣàánú wa. Mistura, ẹ ṣé, adúpẹ́ tẹ́ ẹ pè yín tẹ́ ẹ wá. Ẹ ṣé o. Ó yẹ ká fún yín lẹ́bùn. Ẹ̀bùn tá a máa ń fẹ́ pé nǹkan tí wọ́n bá fi mu nǹkan wọ́n máa ń mú lọ. Ṣùgbọ́n ẹ̀yin nírú kọ́ọ̀pù yìí tó pọ̀ nílé, ẹ lè mú lẹ́dẹ̀ lè filẹ̀.
Ẹ mọ̀ọ́mọ̀ ni mo náwọn nǹkan tí mo lè kó ń bí náà tí mò ń wò lójú, wọ́n lọ fi ṣe decoration nù ilé.
Kò sí wàhálà. Orúkọ mi ò pé méjì, Ọ̀túnba Kògbóyègbè ni mò ń jẹ́. Ètò wa òun lẹ ti wò lé nìyẹn pé tó o bá fẹ́ jápa, àwọn nǹkan wo ló yẹ kó o mọ̀ kó o tó lọ. Bí o bá lówó lọ́wọ́ kó o tó jápa, ṣẹ́ dání o. Ṣùgbọ́n tó bá débi tó ń lọ máa tán o. Ẹ gbọ́dọ̀ ṣekun tó má jẹ́ pé ẹ máa bá ẹ pèpè àbúrò sáré bá mi send owó kinní kan. Tẹ́ ẹ bá dẹ̀ débi, tẹ́ bá rí pé ó ti ń sú yín, ẹ gbọ́, "I'm just tired, ó ti sú mi." Ẹ ní sùúrù, ó máa dẹrùn tó bá yá. Díẹ̀díẹ̀ náà ni. Àwọn kan rè from one room, ọ̀rọ̀ one room tiẹ̀ kọ́, wọ́n yálégbé ni, wọ́n ti nílé ń sìn, wọ́n ò ṣe rush rush, ó bọ́ sójú ẹ̀ ni. Àti pé ẹ kàwé kún, ẹ bá débi ẹ kàwé kún o, ó máa wúlò. Èmi kẹ mo máa ti ní kinní Nàìjíríà, mo máa ti ní tó tún wá ń ṣẹlẹ̀ nísìnyí. Mo tún gbọ́n sí ni pé tó bá tún wá evaluate result yẹ, tó o bá tún lo agency tán fẹ́, wọ́n á tún ní no. Ẹ máa tún tún ṣe ní o, máa tún tún mú ní o. Ọlọ́run ṣàánú wa. A máa tún pàdé lọ́sẹ̀ tó ń bọ̀ pẹ̀lú àlejò míì. Experience tiwọn náà á tún yàtọ̀ sí ìtẹ̀gbọ́lé ní sọ́ra. Ẹ̀ka àwọn fans yín.
Ẹ ṣé gbogbo lé, adúpẹ́ tí ẹ gbọ́ wa, adúpẹ́ tó jẹ́ pé ọ̀rọ̀ wa ọ̀rọ̀ létí yín, adúpẹ́ tó jẹ́ pé ẹ ti ń wò wá láti ìgbà tá a ti kéré, a dẹ̀ ṣì wà lójú yín náà, ojú wa ò tí ì sú yín. Adúpẹ́ fún gbogbo Ẹ kò ní sú yín, kò ní rẹ̀ yín.
Kò dẹ̀ ní sú yín o.
Àwọn nǹkan táwa náà ń ṣe ta fi ń múnú yín dùn náà, ẹ máa gbàdúrà fáwa náà pé kó má sú wa, kó má rẹ̀ wá, káwa náà ká máa rí ṣe sí i.
Kọ́lọ́n kó wa máa pèsè owó, torí owó ta fi ń ṣe tíátà ní ìlú òyìnbó yìí èyí ṣe é ké o, kò dẹrùn, ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run gbà fún wa náà ni.
Olúwa ṣeun.
Ẹ̀mí dẹ̀ wà, tẹ́mi bá wà, ìrètí ń bẹ.
Ìrètí ń bẹ.
Ẹ mú wá gbà ládùúrà fún gbogbo yín náà pé gbogbo ibikíbi tí gbogbo yín náà bá ti ń mówó, owó yín ò ní tán.
Àmín.
Àánú àti ìrọ̀rùn Olúwa á máa bá gbogbo yín gbé.
Àmín.
Ẹ ṣé, mo kí yín. God bless you.
God bless you. Ẹ ṣé o. Ọ̀sẹ̀ tó ń bọ̀, a tún máa pàdé.